Nǹkan tó ṣẹlẹ̀ between Mohbad àti Wunmi lórí àti railing àti piece of the railing tí Wunmi ti angrily gún Mohbad. Ó tún jáde lọ mú nǹkan kan, ó wọlé. Gbogbo ẹni CC camera capture. A ti go through case for a year and a half, àbí kankan. Mo ti ní bàbá Mohbad àdébí kankan. Lagos State Government, ẹ̀ débí kankan pẹ̀lú gbogbo investigation tẹ́lẹ̀ máa ń ṣe. Case bá mi ṣe tí bus driver apá ṣì wà nílẹ̀. Oríṣiríṣi cases ló wà ní tẹ́ máa promise àwọn victims kan máa get justice, tó ń get justice. Governor Sanwó-Olú, ẹ̀ ṣe nǹkan kan fún family Mohbad láti get justice fún Mohbad. Case Mohbad wá di ridicule lórí TikTok. Everybody ṣe TikTok láti gba owó monetization ní London, ní America, everywhere, including Karimo, supposed sister-in-law Mohbad. Many things ní Karimo reveal. Èmi nìkan ni the only journalist ní gbogbo Nàìjíríà tí mo investigate yẹn. $10,000, $10,200 ni mo fi Mohbad for a year and a half.
10,000.
Gbogbo owó tèmi pa lórí monetization ní all my five platforms. Mo wá mówó yẹn, mo fi hire àwọn interns lóríṣiríṣi, àwọn inquest tí máa fún lówó. Àwọn interns mi méjì kan gbé ní Ṣàngó Tẹ̀dó, màá san 25,000 láti fún Uber láti gbé wọn láti Ṣàngó Tẹ̀dó lọ sí Kòròdú fún inquest. Gbogbo transportation, gbogbo filing of stories, everything mo spend owó. Gbogbo owó tẹ́ kí n fi gbádùn ni mo spend lórí case Mohbad. Mi ò look for break even point. Nǹkan tí mo look for ni justice. Mi ò activate fún Mohbad, mi ṣe part of justice for Mohbad. Journalist lèmi. Many journalists ló lè investigate case Mohbad and they did nothing, partly because ẹlòmíì ò lówó àti resources, and then also partly because ẹ̀rù ń bá àwọn èèyàn. Gbogbo àwọn mainstream journalists, kò sí kankan tó ṣe independent investigation. Àwọn tó tiẹ̀ máa ń ṣe investigation, Sahara Reporters, Punch sometimes, ẹnìkan kò fọ́kàn case Mohbad because àmì tó wà ní the case Mohbad, ọba méjì, senators méjì. Sábà bẹ̀rẹ̀ sí call wọn out nsìn, ẹ wá ẹ sọ pé ẹ arrest wa. Àwọn powerful ọba àtàwọn powerful senators, wọ́n protect Wunmi Adébánjọ. How many people ló lè tweet nǹkan tí mo tweet ní September 15? Gbogbo ilẹ̀ wá bá mi.
Kí lẹ tweet?
Nígbà tí National Drug Law Agency wá bá mi, wọ́n bi mí ní question nípa nígbà tí wọ́n arrest Wunmi àti gbogbo Marlians ní Marlian House. Èmi ní fídíò yẹn, mo dẹ̀ fún NDLEA, mo help wọn because wọ́n ní Mohbad mu drink kan tó Díkẹ́ àti Ìyábọ̀ náà gbé investigation lọ sí side yẹn. Wọ́n lè distort investigation yẹn gan. Ìgbà tó wà rehab yẹn náà ní February of 2022. Nǹkan tá a fẹ́ wò sí ni nǹkan tó pa Mohbad. Nígbà tó drag NDLEA wọlé, NDLEA kọ final letter, wọ́n clear ara wọn kúrò ńbẹ̀, because èmi ni mo lọ ṣe interview NDLEA raid pẹ̀lú Cool FM. Adẹ̀ ní clip yẹn, mo dẹ̀ send ẹ̀ sí NDLEA. As for police, mo bá yín authenticate gbogbo fídíò táwọn ọ̀rẹ́ Mohbad gbé jáde, àwọn Zlatan release fídíò tó ń lù wọ́n ní fídíò shoot. Oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀. Gbogbo fídíò shoot yẹn.
Ta ló ń snoring? Who is snoring? Nobody is snoring.
Tí Zlatan àti Mohbad jókòó sórí wheelchair, tí àwọn thugs Sam Larry wá lu Mohbad, gbogbo yẹn, how did he end? Ṣé bí gbogbo wọn lọ jàmàlà after ni? But Nigerians feel pé olù olù wọ́n jàmàlà after. Nǹkan tẹ́lẹ̀ kò ṣe show up nìyẹn ní invitation. Nígbà tí Mohbad file invitation tó ní kí ló dé tí Sam Larry ṣe máa attack òun, ta ló ń ran? Ó mention orúkọ Ọba Ẹlẹ́gùṣí. Ọba Ẹlẹ́gùṣí dẹ̀ clear rẹ̀ pẹ̀lú statement. Ọba Ẹlẹ́gùṣí arrest àwọn tó ń defame ẹ̀. Wọ́n lọ trial. Bí ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú trial yẹn. Àwọn èèyàn drag oríṣiríṣi èèyàn sí case, but at the end of the day, nígbà tí màá ṣe investigation tèmi, tí mo bá yẹ authenticate gbogbo pieces of footage, tá make sure pé everything was right, ẹlẹ́yìn ṣe investigation, at least gbogbo àwọn tó máa wà ní investigation. What happened out of it? Nothing happened. Gbà tó di September, October, November 30th, mo wá gbé report tèmi jáde, mo send ẹ̀ sí CP. Owó ń há, wọ́n ní CP ti retire, ó ti lọ sí Interpol.
DCP Waheed Ayilara ló sọ yẹn fún mi. DCP Waheed Ayilara ló wà in charge of homicide case. Lamẹ́ríkà, homicide detective la máa ń pè wọ́n. Mo dẹ̀ send ẹ̀ sí wọn. Ayilara rí nǹkan tí mo ṣe. Mo dẹ̀ tweet, mo ní Wùmí ló pa Mohbad. Ta ló máa ń tweet bẹ́ẹ̀ yẹn out of the chest? Wùmí kí Mohbad, Wùmí kí Mohbad about six or seven times. Mo wá gbé tweet wá sórí Instagram. Instagram block me from monetization for 3 months. Mo jẹ́ ìyà nítorí Wùmí àti nítorí àwọn tó pa Mohbad. After 3 months ẹ wà over, kò sẹ́ni tó ṣe nǹkan kan mọ́. Ẹ lè gbé toxicology test lọ sí Amẹ́ríkà, ẹ gbé nǹkan kan lọ sí Amẹ́ríkà. Mo sọ fáwọn èèyàn, ìgbà tó di early March, May, ẹnìkan lọ gbé toxicology test kan fún Cable NG online newspaper. Àwọn bá release autopsy. Mo lọ sórí Daddy Freeze, mo ní this is fake, kò lè jẹ́ bẹ́ẹ̀. Toxicology test ní ṣó àwọn oògùn tó ń market ní Nàìjíríà, diphenhydramine injection. Ta ló fún ní diphenhydramine injection? Acetaminophen, paracetamol àti ẹ̀rọ akẹ́yọ́ ní version ní Nàìjíríà, but fún èèyàn tó wà lábẹ́ ẹlẹ̀ for 7 days, kò lè ṣẹlẹ̀. Àwọn drugs ní half life na. Pharmacist ni mí. After 7 days, exhume èèyàn, ẹ wá rí àwọn drugs kan nínú system ẹ tó wà lábẹ́ ẹlẹ̀ tí ó hot soil, ants, bugs, everything. Mo sọ lórí Daddy Freeze, àwọn èèyàn bú ìmọ̀lẹ̀ ní kíní is fake. Later on, about August, ẹ tún wá gbé tuntun jáde, ẹ ní ẹ ti get toxicology test, ẹ máa release ẹ soon. It is now December. Announcement I make in August here is to say that I was right on Daddy Freeze all along. Ibo ni correct autopsy wà? Ibo ni correct toxicology test wà? A few months ago, DCP Ayilara died. Mi ò bá Ayilara sọ̀rọ̀ rí in person. Email ni mo ti bá sọ̀rọ̀ àbí DM.
Ṣé ń gbọ́ clearly?
But wọ́n leak email Ayilara sí mi kó tó kú. Kẹ́mi Olúnlọ́yọ̀ is the best investigative journalist in this country. She has solved the case. Ẹ má parọ́ fún mi o, Nigerian police. When somebody dies, they empty desk wọn jáde, ẹ kó gbé ẹrù wọn dànù. Tó bá lọ sọ́dọ̀ family, àlọ́ sọ́dọ̀ family. Ayilara kọ sínú email wípé mo ti solve case. She is possibly the best investigative journalist. In the same email ló ti sọ pé Ìyábọ̀ ló ní Amẹ̀bọ àti Gistlover, òun àti Tonto. Wọ́n wá leak email yẹn sí mi, èmi sọ fún àwọn èèyàn. Toxicology test yín dà? Autopsy yín dà? Wọ́n lè máa release toxicology test September kọ́lé announce yẹn ni. It was in September or August. Ó tún ti di 3 months àti wọ December, máa tún wọ 2025. Mohbad ṣì wà ní mortuary. How many times mo tweet? Mo parí investigation again on September 11th, one year anniversary. Mo close ẹ̀, mo dey conclude pé Wùmí ló pa Mohbad, pé kó lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá, kó lọ file manslaughter. Mo ti so many times, tẹ́ bá ń jà ní tí accident wá ṣẹlẹ̀, tó wá lọ gún ọkọ ẹ̀, manslaughter nìyẹn. Ló gba manslaughter, kó ṣe 3 years in prison. Wọ́n ló ti lóyún sí, everything all planned. Ìjà tó jà was because of ọmọ.
Ṣé Wùnmí ti lóyún tòótọ́ ni?
Can see that the cage are always flowing or stationed in one place.
Parí léyìí.
Is one best practice with good returns of investment.
Ẹ jọ, ta ni on mute?
Check out this floating cage culture
Ikeoluwa, Ikeoluwa, can you please mute?
And drums, nets, and some rods.
Ẹ bá ẹ̀yin moderator, èmi ò rí bíbá, ẹ bá mi yọ.
The fish
Ìkẹ́ Olúwa lórí tọ̀hún.
Onílé, ẹ bá wa, yeah, Ikeoluwa.
Wọ́n ti gbé mi, wọ́n ti gbé mi. Ìgbà wọ́n ti gbé mi, ẹ bá wọn sọ̀rọ̀. Mi ò mọ̀.
Ìjà tó ń jà ní mọ́tò, Mohbad ò bí ipò lòun bí ọmọ yẹn. Ọmọ yẹn dẹ̀ ní telegony symptoms. Mo sọ fún yín, telegony ní téèyàn bá lóyún, tọmọ wa lọ jọkọ́ náà sexual partner, ó lè lọ jọkọ. Ṣé bí DNA ló máa clear telegony? Wùmí refuse DNA. Ọmọ yín wá èdè àbẹ̀tẹ̀, ó dẹ̀ get away with murder. Ọlọ́run bàbà lókè. Nigerian police, ẹ update wa o, ẹ update wa o. Ẹ̀rẹ̀ káàbọ̀ sẹ́sọ̀.
Ẹ update wa o.
Ẹ play the other one.
No.
Dr. Kemi Lawrence, investigative journalist. 2 months ló kù tí máa tún finally retire. Mo retire 2019.
Ó ṣe jójoojúmọ́ lẹ́yìn máa ń retire náà.
Ojoojúmọ́ là ti wá retire o.
Ẹ ṣe jẹ́ ká sọ̀rọ̀ lórí first one tẹ kọ́kọ́ play, eléyìí tẹ play last because
Ọ̀rọ̀ náà mo ti first.
So ká sọ̀rọ̀ nípa ẹ̀. Mariam, ṣé ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín?
Ah, Àǹtí Kẹ́mi, Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ retire pa.
Wọ́n ti retire gan nínú ọdún yìí. Ẹ mọ̀ pé Àǹtí Kẹ́mi náà ló kọ́kọ́ gbé àwọn, ó ti kọ́kọ́ sọ̀rọ̀ kínní yìí náà tipẹ́tipẹ́ láti bí last year náà. It's not even today. Mi mọ̀ bí mo bóyá video yìí, I don't think it's a new one, because around that last year, gbogbo early moment tí Mohbad kú yẹn, àǹtí ẹ̀ ti jáde pé Wùmí ló pa Mohbad and so on, ní pé because of ọmọ yẹn, òun kọ́ ló ní, àbí wọ́n ṣe Canadian visa kan or whatever, ní pé ńgbà tí wọ́n ṣe DNA, ní pé wọ́n notice pé ọmọ yẹn notice pé òun kọ́ ló lọ ọmọ pé, so that is what they were dragging. But ju gbogbo ẹ lọ náà, ju gbogbo ẹ lọ náà, akọ̀ ń sọ náà, a ti ń sọ láti òní, tá a bá sọ lọ láti òní dọ̀là, nǹkan tá a lè ṣe ni pé ká bẹ àwọn ìjọba wa, then maybe kí gbogbo èèyàn kí wọ́n bẹ̀rẹ̀ sí ń ṣe, báwọn yẹn fẹ́ sọ náà, kí wọ́n bẹ̀rẹ̀ sí ń ṣe protest lórí line wọn instead of dragging ourselves, instead of fighting ourselves. Wùmí, Wùmí ló ṣẹ̀, Wùmí ni kí wọ́n máa focus attention lé. Ṣé nǹkan tí mò ń sọ ti eyín? So for now, that is what I have to say. Who is that?
All right, thank you. In fact, inú mi dùn pẹ̀lú statement. Inú mi dùn pẹ̀lú statement tí Dr. Lawrence Kemi Onílé tán sọ last yẹn. Inú mi dùn wípé Nigerian police.
Àǹtí Aláǹtì.
Ẹ update wa torí Ọlọ́run, ẹ update wa, ẹ update wa, ẹ jọ̀ọ́, àfọlọ́run bẹ̀yìn ni. Ẹ update wa, kí ló ṣẹlẹ̀? Ẹ kàn dákẹ́, ẹ dẹ̀ dákẹ́, ẹ sọ nǹkan kan, ẹ dákẹ́, ẹ kàn ń wò wá. Ṣé àwa ní ọlọ́pàá nínú ìlú mọ́ ni? A ní officer nínú ìlú mọ́ àbí kò yé mi? Ṣé lórí ọ̀rọ̀ case Mohbad nísìnyí, ọlọ́pàá ò sí mọ́ ní orílẹ̀-èdè wa ni? Ẹ ṣọlọ́pàá ò sí mọ́ ni? Ẹ fún wa ní update, ẹ fún wa ní update. Ẹ jáde, ẹ wá bá wa sọ̀rọ̀ ká tiẹ̀ gbọ́ again. A tún fẹ́ gbọ́ yín, a fẹ́ gbọ́rọ̀ lẹ́nu yín ládùúrú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ báyìí, ládùúrú gbogbo ọ̀rọ̀ tá a ti gbọ́, a tún fẹ́ gbọ́rọ̀ lẹ́nu yín nípa ọ̀rọ̀ yìí. Kí lẹ tún rí sí báyìí? Ẹ update wa, ẹ jáde, ẹ wá fún wa ní update. Aráàlú yìí náà ni wá. Like I used to say, it is not only the time tá a bá fẹ́ lọ tò sínú oòrùn láti dìbò ní NIN wa àti voters card wa àti national ID card wa ṣiṣẹ́. Ó ṣiṣẹ́ báyìí náà. We are citizens of this country. A lè béèrè béèrè lọ́wọ́ yín tá a bá rí nǹkan tó rú wa lójú. Nigerian police, we are begging you, nítorí àmọ̀ wípé ẹ̀yin lẹ wà ní in charge, ẹ̀yin náà lè lè fún wa ní update. Ẹ update wa, ẹ jọ̀ọ́. A fẹ́ mọ̀ kí ló ṣẹlẹ̀, níbo la dé dúró, níbo la ń lọ lórí ọ̀rọ̀ yìí. Kí lẹ rí sí níbi tẹ́ ti dé? Ìṣe ti rí nǹkan kan àbí up till now ẹ rí nǹkan kan náà? Ẹ jọ̀ọ́, ẹ update wa. Thank you. I mute my mic. Everybody, let's power tap. Ẹ ṣé.
Oya Deborah, are you there? Do you have anything to say? Miss T. Miss T.
Ọ̀rọ̀ àwọn ìjọba wa yìí náà ni àwọn àbẹ̀. Ó ti wà obvious nísìnyí pé bribe tán sọ pé àwọn ìjọba wa gbà, wọ́n ti gbà á lóòótọ́ o. Kọ́ sí wọn lè sọ pé tí àwọn di sí bá a ṣe ń gbọ́ lọ́tún, bá a ṣe ń gbọ́ lọ́sì, gbogbo àwọn evidence yìí, definitely àwọn tó ń sọ pé ẹ gba bribe, pé wọ́n gbé wáìnì wá fún yín, wọn ò parọ́ mọ́ yín. Kọ́ ẹ̀ tí ẹ̀ kí ẹ̀ nípa ọ̀rọ̀ Mohbad rárá rárá rárá. Ṣé bẹ́ẹ̀ lẹ̀ṣẹ̀ ọmọ yẹn pọ̀ tó ni? Ṣé bẹ́ẹ̀ ni ẹ̀ṣẹ̀ ọmọ yẹn ló pọ̀ tó ni? Kẹ́tẹ̀ má ṣe gbogbo nǹkan, ẹ̀ṣẹ̀ ọ̀kan yìí fún wa. Àdúró sórí nǹkan tó tẹ́lẹ̀ yìí rí látìgbà tèmi ti dé ayé ni o, tí mo ti dáyé náà, ó ti ṣe díẹ̀. Àdá sí ọ̀rọ̀ pé bóyá èèyàn fẹ́ gba justice kí èèyàn fà á tó gùn tẹ́lẹ̀. Ẹ tẹ̀ ṣẹ́ ọkàn yín fún wa. Governor Sanwó-Olú, ẹjọ́ abẹ̀yìn, tó bá gélé ilẹ̀ máa ṣe tí orúkọ yóò fi ní parẹ́, ẹjọ́ ẹ ṣe lè fún wa. Gbogbo ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tí ìbá wù kí Mohbad ọ̀ ìran Mohbad ṣẹ̀yìn, ẹjọ́ ẹ ṣe lè fún wa.
Ọmọ ìlérí ni ọmọ yìí. Tí ò bá mú ìlérí ẹ̀ ṣe nígbà tó wà láyé, ẹjọ́ kó mu ṣẹ lẹ́yìn ìgbà tó kú tán. Gbogbo àwọn tó mọ̀ nípa ọmọ yìí, ẹ brought wọn to book. Gbogbo àwọn tó mọ̀ nípa ikú ọmọ yìí, ẹ pè wọ́n wá sí ìdájọ́. Ẹ jọ̀ọ́, oyin kọ̀sẹ̀ ò lè ṣe kó má wáyé, but ègbé ni fún ẹni tó ti pasẹ̀ ẹ̀ wáyé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ sọ, ègbé ni fún gbogbo yín, kì í ṣe ẹni tó pa Mohbad nìkan. Ẹ jọ̀ọ́, mo fi títóbi Ọlọ́ọ̀bá bẹ̀ yín, ẹ bá wa dá sí ọ̀rọ̀ ọmọ yìí. Ẹ jẹ́ kí ọmọ yìí kó rí ìdájọ́ òdodo, kó lè wọlé sùn. Tí Mohbad ò bá rí ìdájọ́ òdodo, kò lè wọlé sùn. Ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ lẹ́dàá ẹ̀, ẹ yàn jẹ nígbà tó wà láyé, ó tún kú tán, ẹ tún yàn jẹ. Kí ni ẹ̀ṣẹ̀ Mohbad? Ilé ayé láti bá kọ́mọ níwà rẹ̀ lẹ̀, kì í ṣe gbogbo ọmọ ló máa ní ìpànlẹ̀. Kí ló dé tẹ́ bójú ẹ̀jẹ̀, tẹ́ tún bẹ̀yìn ẹ̀jẹ̀? Ẹ ṣàánú ọmọ yìí. Ẹ mú gbogbo àwọn tó mọ̀ nípa ikú Mohbad, ẹ mú wọn wá sí ìdájọ́. Ṣé gbogbo nǹkan táwọn sọ iṣẹ́ máa ní ẹ̀gbọ́ wa ni? Kò sẹ́ni tó tọ́lọ̀. Ẹ mọlẹ̀ tó máa mọ́ lọ́la, ẹ mọ ilẹ̀ tó máa mọ́ lọ́la. Ẹ ṣe léyìí fún wa. Mo fi títóbi ọlọ́ba bẹ̀ yín. A mọ̀ pé ẹ̀ ń gbọ́ wa, kò ń ṣe pé bóyá ẹ̀ gbọ́ wa, àǹfààní kó a fi ń bẹ̀ yín ni àṣàkọmọ́. Ẹ jọ̀ọ́, ẹ mú gbogbo àwọn tó mọ̀ nípa ikú ọmọ, ẹ mú wọn wá sí ìdájọ́. Ẹ tẹ́tí sí ọ̀rọ̀ wa. Ẹ tẹ́ sọ nǹkan kan mọ́, gbogbo yín kàn ẹ kàn dákẹ́ pé bí pé nǹkan kan ò ṣẹlẹ̀. Lódìdí ọmọ, odidi ọmọ ológo star tí ò kì í ṣe ordinary person, ó dẹ̀ kú bẹ́ẹ̀ yẹn bí ìgbà tí ẹdìyẹ bá kú. Wọ́n ní tí ò bá nífẹ̀ẹ́ nílé, wọ́n máa nífẹ̀ẹ́ níta. Ẹ jẹ́ ká fi ìfẹ́ ìta, ẹ jẹ́ ká fi wá ikú tó pa Mohbad. Mohbad ò nífẹ̀ẹ́ nílé. Àwa tá a tún jẹ́ aráàta àti ẹ̀yin ìjọba tá a tún kéde pé kẹjọ kẹ́ bá wá ìdájọ́ òdodo fún ọmọ yìí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ọmọ yìí. Ẹ má yẹ kó wálé ayé lásán. Kì í ṣe gbogbo èèyàn tó bá wálé ayé tó bímọ nìkan ni pé báyọ̀. Ẹ má yẹ kó ọmọ yìí wálé ayé lásán. Ẹ má yẹ kó ọmọ yìí kú gbé. Ìyà tó jẹ nígbà tó wà nílé ayé ó ti pọ̀ jù. Ẹ jẹ́ kó ọmọ yìí kó gba ìdájọ́ òdodo. Gbogbo yín lẹ bímọ. Tí ìlérí Olúwa ọmọ Alọ́ba tí ò bá gba ìdájọ́ òdodo tí ó fi wọlé sùn, ẹni tí ò rà ó máa san nínú yín, àti ẹ̀yin tí ẹ pa, àti ẹni tó gbọ́ ikú tó pa, àtẹ̀yin ìjọba tó yẹ kẹ́ bá wá ìdájọ́ òdodo fún ọmọ yìí tí ẹ kọ̀ tẹ́ ẹ wá ìdájọ́ òdodo fún títorí bribe tẹ́ ẹ ti gbà. Gbogbo yín lẹ máa fara gbá, torí ọmọ ìlérí ni ntọ́nà dẹ̀ rán wálé wá ṣe. Ẹ̀dẹ́mi ẹ̀ légbodò, ẹ̀jẹ̀ kó ṣe. Tí àyè ò bá lè jà, irú wọn, ikú wọn máa ń burú o. Ẹ wá ìdájọ́ òdodo fún Mohbad o.
Welcome on board.
Mo rest case mi.
Ẹ ṣe.
Dára tí ẹni nǹkan kan tún wá sí mi lọ́kàn sí mi mọ́ mi bẹ́ẹ̀, nǹkan kan tún wá sí mi lọ́kàn ní ìsinyìí o. Ẹ mọ̀ pé oh, Dr. Kẹ́mi, wọ́n sọ wípé àwọn senator méjì kan àtàwọn ọba kan wà involved.
Senator méjì.
Dẹ̀ ṣe mọ̀ pé ńgbà tí ọmọ yẹn náà tún pé ẹ pé wọ́n wà involved, ṣẹlẹ̀ tí wọ́n ti sí nǹkan náà, tẹ́nìkan, ìyá kan náà sọ, mi fẹ́ dárúkọ ìyá yẹn, ipò tí ọmọ yẹn kú, pé àwọn náà ṣe investigation kan, pé wọ́n ní bí ọ̀rọ̀ drug kan àbí nǹkan kan, bíi pé wọ́n gbé drug kan, bóyá wọ́n wá gbowó yẹn lọ́wọ́ ẹ̀ at money maybe, báwo la yẹn ń sọ ná, ní pé at the spot, ní pé wọ́n gbà pé with gunshot, ní pé wọ́n ò fún lówó, wọ́n gba ọjà yẹn lọ́wọ́ ẹ̀ at the spot. Àbí ká sọ pé èmi kàn feel like mi ò, àbí ká sọ pé àwọn yẹn wọ́n ní involvement nínú nǹkan yìí, kó má yẹ pé bóyá bí is a kind of group pé ẹ̀dẹ̀ nínú àwọn group bẹ́ẹ̀ yẹn, àwọn tó máa ń wà nínú ẹ̀, àwọn tó yẹ pé wọ́n máa ń lẹ́nu, tó yẹ pé wọ́n máa ń nẹ́sẹ̀ ńlẹ̀, àwọn ni wọ́n máa ń wà nínú àwọn group yẹn. Kó má yẹ pé irú nǹkan yẹn náà, bóyá ìyẹn mọ̀ pé kò sí bóyá máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn tí bí ẹni tó jẹ́ partner ẹ̀ àbí tó yẹ pé gbogbo wọ́n jọ wà nínú idán kan náà ni. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Tẹ́bá tún bá wo mo mi ìfẹ́ mi, ó yẹ kí nǹkan tí mo sọ ti yé yín o. Mi ìfẹ́ go in a deeper way. Ṣé nǹkan tí mo sọ ti yé yín? So ẹ mọ̀ pé pàtí àwọn ìyàwó aláyé náà tún wá jáde, pàtí ìyàwó aláyé náà tún wá jáde, ó tún wá sọ wípé ẹ ṣẹ̀bi ẹ ti pa nìsín, ẹ gba trophy yín kinní kan. Ṣé ẹ rí i pé àwọn kinní yẹn pé ó ń jọra wọn? So definitely ó dàbí wípé there is something there. Ṣé nǹkan tí mo sọ, ó lè jẹ́ pé ibi táwọn gbogbo agbọ́n máa fojú sí gan bí pé ọ̀nà ò ní gbàbẹ̀, because I don't know, tó bá yẹ pé ọmọ yẹn nìkan ló wà involved nínú case yìí ni, láti bí ọdún kan àbí ọdún kan àbọ̀tá tí wọ́n justice yìí, wọ́n máa ti fà á jáde. So ìdá mi sọ pé there is a lot to it, a lot, a lot to it, nítorí tí ọba méjì bá involve, tí ọba méjì bá involve, tí senator méjì náà wà involve, kí ni involvement wọn? Ṣé wọ́n ń gbé nílé nígbà tí òun àti ọkọ ẹ̀ jọ jà ní? So definitely there is something that is not clear to us tí wọ́n fẹ́ ká rí àwa tá a jẹ́ àrà ta.
Sísà mi, Àtọ́ ní ọba méjì wá involve.
So bọ̀.
Mo ń gbọ́ yín sàn.
Senator méjì wá involve. Ṣé ká ní bàbá Tinubu náà wá involve ni?
Ah, èmi ò mọ yẹ o. So ẹ wo, ọ̀rọ̀ yẹn deep gan, ó deep gan.
Address bí Nàìjíríà ṣe
Ọlọ́pàá ló ọlọ́pàá ẹ́.
Hold on. Kí ló dé tí bàbá Tinubu, tí Nàìjíríà ṣe dàrú tó lórí ọ̀rọ̀ justice for Mohbad, bàbá Tinubu ò mention for one day? Wọn ò mention. Nàìjíríà dẹ̀ dàrú. Kí ní ìdá Nàìjíríà rú? Àìmọye protest tó lọ káàkiri, bàbá ò mention for one day. Wọn ò mention ẹ̀. Ṣé ká wá sọ pé àwọn náà wọ́n wà involve ni? Nǹkan tó fi lè mú bàbá tó address ti Sisi Quadri, common Sisi Quadri artist, ẹ ti get, wọ́n address.
Ẹ wo, Ọlọ́run nìkan.
Wọ́n pay condolence But Mohbad, bí Nàìjíríà ṣe dàrú tó, tí ọ̀rọ̀ yìí da gbogbo everywhere rú tó, bàbá Tinubu ò sọ ó ẹyọ kan báyìí.
Ọlọ́run nìkan láàrin yẹn yé.
Bàbá Tinubu ò sọ ó ẹyọ kan àfi àná.
Pé ọmọ yẹn fúnra rẹ̀ náà.
Olórí ọ̀dọ́, youth leader ìyẹn Ṣèyí Tinubu, wọ́n ló lọ comment lọ́dọ̀ bàbá. Mo ṣe ń gbọ́ for the first time, mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ for the first time ni. So baby kiss, baby kiss, baby Yinka.
Yeah. Mo ń gbọ́rọ̀ yín.
Ẹ hold on now. Hello ma.
Hello, sir.
Ṣé bàbá?
Yes, sir. Ẹ kú iṣẹ́ sir o.
Àwa ni ẹ mà.
God is your strength o.
Ẹ ṣe
Jẹ́ kí n move.
Káàárọ̀ o.
Ẹ mú tìǹà ń bọ̀.
Ẹ kú iṣẹ́ o. Yeah. Ẹ ọ̀rọ̀ bàbá Tinubu tẹ́ ẹ sọ sà. Ẹ ìwọ̀nba díẹ̀ rẹ̀ lè blame má nìyẹn o. Because ní tiwa tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ńgbà tí ẹni tó jẹ́ governor tó address ẹ̀ ní negative way pé ṣé Mohbad ló máa kọ́kọ́ kú, kí bàbá Tinubu tó sọ kó tó di pé ó máa dá sí something like that, I believe wọ́n á ti kọ́kọ́ pe the governor of that state pé kí ló ń ṣẹlẹ̀. So èsì tí the governor bá dẹ̀ fún bàbá òní bàbá máa yield to. So ńgbà tí ẹni tó jẹ́ governor of that state tí ò address ẹ̀ in a way tó ṣe yẹ kó ṣe address ẹ̀ pé Ìlú ẹ̀ bẹ́ẹ̀ ni sà, pé citizen state nǹkan pé ó kú, tó dẹ̀ jẹ́ apart from celebrity, is a human being in a normal life.
In a manner way.
Gbọ̀ngbà tí ó bá address ẹ̀ in a way tó jẹ́ pé ó yẹ kó fight fún right ọmọ ẹ̀ citizen state ẹ̀, kò sí nǹkan tí Tinubu fẹ́ ṣe. Tó kí Tinubu tó lè kó tiẹ̀ tó lè sọ pé ó máa address, á ti pé Sanwó-Olú already. Nǹkan tó feedback kan tó bá dẹ̀ fún òun ló máa ṣó bóyá ó máa sọ̀rọ̀ nípa ẹ̀ or not. Nǹkan tí mo ní kàn sọ pé kí n sọ nìyẹn sà.
Ẹ ṣe gọmọ.
Hello, Latisne.
Ẹ rà mọ́.
A kú ètò. Anyway, nǹkan tèmi kàn fẹ́ sọ ni wípé, I mean, a ti ń sọ ọ̀rọ̀ yìí nísìnyìí. And there are so many evidences. Kò ń ṣe evidence o.
Mo fẹ́ ra credit fún ẹ.
Many, many evidences out there.
Sọjí, your 5,000.
Àdẹ̀ rí àárí kankan tí àwọn ọlọ́pàá Naija, ọlọ́pàá Lagos State tán lè mú nínú ẹ̀ kán tiẹ̀ fi bẹ̀rẹ̀ investigation wọn after àgbà tán ṣe the stupid investigation tán láwọn ṣe, tí wọ́n ṣe nǹkan kan, tí wọ́n ń sọ fáwọn yìí pé Mohbad bled profusely nígbà tán give preliminary report wèrè tán give. Látìgbà yẹn náà, ṣé bó ti pé one year nsìn tó ti give report yẹn? Last year náà ti give report o. Wọ́n dẹ̀ láwọn máa update wa from time to time. They only did it once, once, in a country that has a government, and a citizen of your country died. Mohbad was a citizen of Lagos State and he was a citizen of Nigeria. Tí a dẹ̀ rí èèyàn kankan tó lè rí nǹkan kan ṣe, tí àwa tí ó yẹ pé àwa á jókòó sórí TikTok, táwa bá lè rí evidences mú jáde, tí àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ò mọ nǹkan tó yẹ kán ṣe, kò dẹ́ ṣe pé bóyá wọn ò mọ nǹkan tó yẹ kán ṣe, wọ́n mọ nǹkan tó yẹ kán ṣe, but àwọn powerful forces tán ni wọ́n sit on this on this case náà fẹ́ jẹ́ kí kinní yìí kó work. And who are these people? Ṣebí nínú constitution Nigeria, wọ́n ní nobody is above the law. So that is pé àwọn kan wà nínú Nigeria yẹn tó wà above the law, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀, Mohbad's case was a very simple, very simple and easy case. Nǹkan ṣẹlẹ̀ nínú ilé, àwọn lágbájá báyìí wà ń bẹ̀. Ibi tó yẹ kán ti bẹ̀rẹ̀ investigation wọn nìyẹn, but they didn't do anything. The botched investigation tó ṣe, wọ́n base ẹ̀ lórí nǹkan tí àwọn tó wà nínú ilé sọ fún wọn, nǹkan tó fẹ́ jẹ́ kán mọ̀ òun náà mọ̀. Up till èní yìí, kí ni nǹkan tó ṣe pẹ̀lú ilé Mohbad nígbà tí ọmọ kú sínú ilé? Is that not an homicide? Is that not an homicide when somebody, I mean, come on. Ó yẹ kán ti seal ilé yẹn pa. Ibi tó yẹ kán ti bẹ̀rẹ̀ káṣẹ̀ wá sọ pé ẹ mọ̀ nígbà tó yíjọ́ tó ṣẹlẹ̀ gangan gangan, after gbàtẹ́dẹ̀ wá find out ńkọ́? At least they exhume his body the ninth day. Ibẹ̀ yẹn kọ́ ló yẹ kán ti bẹ̀rẹ̀ investigation wọn? Ibẹ̀ yẹn kọ́ ló yẹ kán ti seal ilé yẹn, kán ti seal ẹ̀ out? But they did not do that. Ẹ wá sọ pé wọn ò mọ nǹkan tó ń ṣe. Kọ́là tó pè tó ń sìn tó ń sọ yí pé kí ni bàbá Tinubu, kí ni Tinubu ò lè ṣe? Ṣebí Lagos State lásán ni Sanwó-Olú ló ń rù.
Supermom, lórí ọ̀rọ̀ tẹ́ sọ ẹ, ṣé tí Sanwó-Olú bá wá sọ̀rọ̀ yamayama yẹn náà, ó wá mean kí bàbá náà.
Thank you. Ṣebí Tinubu ló òun ló govern gbogbo Nàìjíríà now. Ṣé Sanwó-Olú fẹ́ ní power ju Tinubu lọ ni? Sanwó-Olú ò lè ní power ju Tinubu lọ now, but gbogbo wọn nǹkan kan náà ni wọ́n. They are in the same caucus, they are the same caucus, so they are not ready to do anything. Gbogbo wọn mọ ibi tí ọ̀rọ̀ Mohbad tó ti ṣẹ̀ wá, wọ́n mọ ibi tí ikú ẹ̀ tó ti wá, and they don't want to do anything about it. And whether they like it or not, they have to, they have to, because àwa gan fúnra wa à nígbà fún wọn. We're not going to relent. À nígbà until they give this boy justice, because sígbà tán máa tán ṣe election tán ṣe ní last year bí ṣé fẹ́ sọ pé Mohbad ò vote fún wọn ni? Ó vote fún wọn now. He was their citizen. Ìgbà tó protect ẹ, ìgbà tó wà alive, okay, the boy is gone, is gone now. Okay, find justice for him. Let him get justice so that he can go and rest. Give him justice. Ah, àbí kí ni nǹkan tá à ń sọ látijọ́ ìgan?
Olúyọmí, thank you. Bíbí Yínká chef fẹ́ sọ̀rọ̀.
Ah, ọ̀rọ̀ Nàìjíríà sú wa náà ni o, ó sú wa o, because nílùú òyìnbó ta wà ń bí báyìí, nǹkan bẹ́ẹ̀ yóò tiẹ̀ lè ṣẹlẹ̀. Ọkọ àti ìyàwó gan bára wọn jà lásán gan, tó bá ti pé 911 báyìí, wọ́n ti dé. Ìjọba nìyẹn, ọlọ́pàá sì nìyẹn, wọ́n ti dé. Akọ́ yìí méjèèjì lọ, agbẹjọ́ ọ̀tún, agbẹjọ́ tòsì. Tó bá rí pé ohun tó lágbára jù lọ, ìjọba wọn pátápátá bẹ̀rẹ̀ sí dá sí. Èèyàn ń pààyàn lásán gan, kámẹ́rà máa tẹ̀lé tẹ̀lé tẹ̀lé. Èèyàn sì pààyàn níjẹta tó tẹ̀lé tẹ̀lé ẹ̀wọ̀n ní hòtẹ́ẹ̀lì tó wà ní Washington, tó sùn bẹ̀ for 10 days. Ẹ ọ̀rọ̀ ti Nàìjíríà báyìí, àmọ́ ta fẹ́ ṣe sí. Nàìjíríà ti dìlú tó jẹ́ pé tẹ́nìtì bá ṣẹlẹ̀, o ò lè rí justice kankan. Ọlọ́pàá gba bribe tiẹ̀, àwọn ọmọ ẹ̀yìn náà ò ní gbẹ̀yìn. Ìjọba tó tún wá lágbára jù tó yẹ, at least ìjọba ó kápá everybody nílùú kílùú téèyàn bá wà ní ìlú òyìnbó. Ta lọ rí ìlú wọn tó yìí tó tún ṣe everybody fi wá bẹ́ẹ̀ yìí, wọ́n lágbára lórí gbogbo àwọn citizen wọn tó wà ńbẹ̀, wọ́n ń ṣe dáadáa sí wọn. Ẹ wo Nàìjíríà látọdún tá a ti wà ńbẹ̀ náà, kò sí pé even owó kan láti ẹ̀ ń fún àwọn tó jọmọ onílùú pàápàá lóṣooṣù. Ká bẹ̀rẹ̀ lórí ìyẹn débi téèyàn máa wá kú tẹ wá ní kó rí justice. Ẹ́ àmọ́ tá a fẹ́ ṣe mọ́ sọ̀rọ̀ ìjọba, at least Èkó ń bẹ̀ yẹn ló ti ṣẹlẹ̀. Sanwó-Olú bó ṣe jẹ́ governor of Lagos State, at least ó lọ síbẹ̀ yẹn, òun ló lèmi rò pé yẹ kó dìde ipe ok, ẹ jẹ́ bọ̀bọ́ yìí star ni, olórin ni, ẹ jẹ́ ká tiẹ̀ wá kú tó tiẹ̀ paná. Àwọn tó wà nínú ilé yẹn, suspect ni wọ́n lákọ̀ọ́kọ́. Ẹ̀yin mélòó lẹ wà ń bẹ̀? Bí àwọn ta ok, afẹ́rí bàbá ọmọ yìí, afẹ́rí ìyá ọmọ yìí, káwọn méjèèjì dúró. Èèyàn mélòó ló ń gbé pẹ̀lú ọmọ yín? Ìyàwó.
Gbé bọ́lẹ̀ jọ, mi ò lè gbé bọ́lẹ̀.
Ìyàwó èèyàn mélòó lẹjọ́ ń gbé bí pẹ̀lú ọkọ ẹ̀? Kíjọba tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀. Ṣùgbọ́n gbà tó jẹ́ pé tó bá fẹ́ ṣe é, àwọn ọlọ́pàá kan máa sá sí kọ́nà, á ní ẹ má worry jàre, ó kú ti lọ́ ń lọ ẹ̀, ẹ mówó wá, a máa fowó ṣe fàájì ni. Àwọn ìtọ́ bá fẹ́ dá sí tó jẹ́ ọlọ́pàá náà tó fẹ́ ṣe dáadáa, kò ń ṣe pé wọn ò sí, wọ́n wà, ṣùgbọ́n àwọn èèyàn burúkú yìí náà ni ò ní jẹ́ kó rí ṣe torí àbẹ̀tẹ́lẹ̀, torí owó. Ẹni tí ó bá dẹ̀ tí ì kàn nínú gbogbo àwọn ọlọ́pàá tó gbàbẹ̀tẹ́lẹ̀ yẹn, ó sì máa kà wọ́n náà. Ṣe báwọn náà bímọ, ọ̀nà bòmíì ló máa gbà kàn wọ́n ni. Bọ́lá ṣe máa ṣèdájọ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, because nígbà míì tí bá kọ̀ jókòó, tí bá kọ̀ rọ ọ̀rọ̀ ọmọ náà, má kọ̀ wípé, ah, ṣókòdè máa kú gbé bẹ́ẹ̀, ṣókòdè máa lọ bẹ́ẹ̀ ṣá. Kí la fẹ́ ṣe sọ́dọ̀ àwọn ìjọba wa yìí? Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀, wọ́n try now, wọ́n try. Ẹ wo bí àwọn news ṣe pọ̀ tó Nàìjíríà lóòótọ́, wọ́n ti gbé, wọ́n ti sáré gbé jùlẹ̀. Tí ò bá ń ṣe ọ̀rọ̀ social media téèyàn ń kígbe lójoojúmọ́, táwọn míì ń sọ, tí platform oríṣiríṣi ń sọ, ọ̀rọ̀ yẹn á ti wọlẹ̀, á ti wọlẹ̀ bí àrà tí anybody ò ní gbẹ́ ní ti mọ̀. Tó àwọn ìjọba yìí náà la máa máa bẹ̀, àwọn náà la máa máa bẹ̀, bàdẹ̀ ṣe ń bẹ̀ wọ́n náà la máa máa mú ìyá Mohbad, la máa máa mú Wùnmí náà mọ́. Àwọn ìjọba yìí la máa máa bẹ̀ kọ́ bá wa dá sí i.
Láti
Torí tẹ́lẹ̀ bá tún lọ báyìí, àmọ́ míì tó tún sì máa ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn náà, àmọ́ míì tó tún sì máa ṣẹlẹ̀ ńbẹ̀. Tàbádò pé olórin ló máa tún fall sí, tí ò fall sí olórin ń kọ́.
Onílé.
Tó tún jẹ́ bòmíì náà ló tún fall sí. Ọkọ àtìyàwó míì náà ṣáà ń jà lásán tó ń ṣera wọn léṣe, tọ́lọ́pàá máa ti sáré débẹ̀. Irú ìtóbìnrin yẹn sọ lórí platform yìí lánàá. Ẹ ṣe bọ́lọ́pàá débẹ̀, ó kó wọn lọ. Eléyìí ṣe wá jẹ́ tiẹ̀ ló yàtọ̀ tó yàjọra.
Ló tí mi lè mute ẹni wọn.
Ọlọ́run á jẹ́ ká rí justice tá à ń wá fún o. Gbogbo àwa tá a dẹ̀ ń wá náà, àní fojú sunkún àwọn ọmọ wa o.
Rosemary, Rosemary Oyewo, I mean Ayewo.
Rosemary.
Mo sọ yìí, mo dákẹ́ náà o.
Rosemary Ayewo. Ẹ Drop, ẹ drop ẹ, ẹ drop ẹ nìyẹn.
Rosemary. Kìíní ẹ̀ ṣe gbé wá ni. Tọ́ ẹ jẹ́ n play kìíní kejì yẹn náà.
Yeah, ẹ hold on láti sinẹ́. Ẹ̀yin náà ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo àwọn ìlú tá a wà yìí. Àṣà àwọn òṣà sí Naija. Western world la wà. Despite the fact that pé a kì í ṣe ọmọ ìlú yìí, wọn ò bí wa sílùú yìí, a lè jẹ́ citizen wọn o. Wọ́n ṣì ń protect wa. Ká má ti wá sọ ìlú tá a ti wá gangan gangan gangan, tí ìyá wa àti bàbá wa tá a ti wá tán bí àwa gangan sí.
Ó bad.
Ẹ́
Ó bad.
Ah.
Ó kù díẹ̀ káàtó.
Ó lágbára o.
Ẹ já sáré gbọ́ àǹtí Kẹ́mi.
Ẹ play the second one.
2024 for 8 months. Dr. Kemi Lawrence, investigative journalist. 2 months ló kù tí máa tún finally retire. Mo retire 19 mo
Ìgbà wo lẹ ti half retire yín? Ìgbà wo lẹ half retire yín gangan?
Àti last year náà ti ń retire díẹ̀díẹ̀.
Ah, ta ló máa sọ pension yín báyìí? Gọ́ọ̀mẹ̀ntì wo ló máa sọ pension yẹn?
Oh my goodness.
Ṣé Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì á fún yín lówó ṣá?
Naija, àwọn tó bẹ́ẹ̀, àwọn gbọ́dọ̀, àwọn gbọ́dọ̀ dé.
Báyẹ̀ lè gbà lọ́wọ́ Nàìjíríà.
Àwọn gbọ́dọ̀ tẹ gbọ́dọ̀ dé Naija.
Lọ retire sí Amẹ́ríkà.
Àwọn gbọ́dọ̀ dé Naija bọ́n ṣe wà yẹn, tó máa gbé wọn báyìí.
Mo ṣáà rí pé àǹtí ṣé wọn sí Nàìjíríà mọ́ báyìí?
Wọn ò sí Naija o. It's not there o.
Ẹ̀ẹ́.
Wọn ò sí Naija, wọn ti gbé bẹ́ẹ̀.
Wọ́n ti wà l'Amẹ́ríkà.
Yeah, wọn ò sí Naija.
Ní ará Amẹ́ríkà, ẹ̀kọ́ àlejò àǹtí mi.
Dr. Kemi.
Wàhálà wọn pọ̀, ń gbọ́ Dr. Kẹ́mi.
Dr. Kemi Lawrence, investigative journalist. 2 months ló kù tí máa tún finally retire. Mo retire 2019, mo retire ní 2024 for 8 months and February 9th, 1994. I'm signing out on February 9th, 2025. Mo lọ rest. Mo lọ take care of my health and I'm going to spend time with my children. Ẹ̀yin èèyàn, mo fẹ́ ṣe fídíò yìí because mo fẹ́ kí you understand how the system works. And I think the Director of Public Prosecutions in Lagos State Government needs to be watching this. Situation Mohbad, it goes in stages. Once the inquest bá tán,
Àṣetòtọ́ ni Ghana náà wà ní.
Èmi ò rò bí Ghana ló wà o. Ó dà nípa America ló wà o. I don't think so.
Mo lè rí comment kan.
Ìrọ̀pọ̀ wọn ní Ghana.
Èèyàn kan sọ pé Ghana ló gbà lọ. Ghana ló kọ́kọ́ lọ. She went to Ghana first. She went to Ghana first. Wọ́n tó kúrò bẹ́ẹ̀, yes. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Responsible for ikú ọmọ. Inquest ní Nigeria.
Wọn ò lè wọ Canada mọ́, Amẹ́ríkà náà wà.
Okay.
Oh, sí America.
Wọn ò lè wọ Canada, ìlú tó bá ti deport ò lè wọ ọbẹ̀ mọ́.
Yeah. Ghana náà kọ́kọ́ lọ. Gbà tó kúrò Naija, Ghana ló kọ́kọ́
No, mo ń respond sí comment kan tó ní Canada náà wà. Wọn ò lè wọ Canada láyéláyé.
Oh, it's in Canada. She's not in Canada.
Ìlú tó bá ti deport ò lè wọ ọbẹ̀ mọ́. Àbí mo parọ́, ẹ̀yin tẹ́ kàwé?
Yeah, ó lè wọ bẹ́ẹ̀ o.
All inquests fall apart. I'm going to try and do this in Yoruba English so that everybody will understand in English and Yoruba. Inquest in Nigeria usually falls apart because of the stupid lawyers that are ordering and directing the inquest. Femi Falana is one of them. The Armani inquest fell apart to a point. However,
Yes, the Canada ti deport wọn rí. Oh yeah, they have deported her from Canada. Yeah, she was deported from Canada years back. Am I communicating?
You have to understand how the system works in Nigeria. It's very different from America, but it's very, very similar in some areas. Sani case yẹn máa lọ bá tó bá ti parí inquest, wọ́n máa determine nǹkan tó pọ̀ mọ́ nínú case ọ̀rọ̀ mọ́.
You can go back. You can go back after 10 years. Yeah, you can go back after 10 years. How are you going to get there? Ṣé bó máa gba visa wọlé ní ṣó kan
Omi tó máa fún ẹ visa ni. You can try, but tó bá fún ẹ, báwo ló ṣe fẹ́?
visa ni. Apply, wọn ò lè fún ẹ ní visa yẹn láyéláyé. Ó lójú bó ṣe lè.
No gonna, yeah, they won't give you.
Ṣe 100% ló máa fi gba visa yẹn mọ́ láyéláyé. Nílùú tó bá ti deport ẹ after 20 years gan, tó bá rí apply gan, kò guarantee pé wọ́n máa.
Àfi tó bá jẹ́ pé o ní ọmọ nílùú yẹn tí ọmọ wọn tó wá apply fún ẹ, tó file fún ẹ. Tí ọmọ yẹn tó bá file fún ẹ,
After 20 years gan, tó bá apply fún visa yẹn, 50-50 ni, kì í ṣe 100%. Yeah, she said it herself that she can't go back to Canada. Thank you.
Canada, yeah.
Wọ́n ní bàbá àti doctor ní negligence. Ṣé bóyá kó arrest bàbá àti doctor, wọn arrest wọn, ṣe gangan, nothing happened. Ìyá Àrọ̀mọ́ní kú. It's like nothing's ever organized.
Wọn Àǹtí Kẹ́mi ò kì í ṣe citizen of anywhere. Kò ń ṣe citizen of anywhere. Ẹ má tún complicate issue mi.
In Nigeria. Ẹ olówó billionaire ni, ẹ jẹ́ ká filẹ̀, ọmọ ìsìnkú kò ní ká frustrated. You guys don't do stuff the way you should do it. Nínú case Mohbad, nǹkan tó ń ṣẹlẹ̀ ní tó bá ti ṣe inquest tán, wọ́n máa sọ nǹkan tó pa Mohbad. Tó bá ti sọ nǹkan tó pa Mohbad, wọ́n máa make arrest.
Ṣé citizen ni wọ́n ni?
She's not a citizen, but wọ́n lọ́mọ níbí. She's not a citizen. Àwọn ọmọ ẹ̀ wà níbí, àwọn ọmọ ẹ̀ wà l'Amẹ́ríkà níbí.
Doesn't need visa. Kò ṣe ní need visa. Ó need visa, wọn ṣe citizen.
No, nǹkan tẹ́ni yẹn ń tà láti sọ ni pé téèyàn bá jẹ́ citizen America, o ò need visa láti wọ Canada.
Ẹ wọ́n lè deport citizen náà tó bá dẹ̀ ti deport citizen, wọ́n ti revoke citizenship ẹ̀ nìyẹn. Àbí mo tún parọ́ ni?
Of course, tó bá jẹ́ citizen, tó bá deport ẹ, wọ́n revoke, wọ́n máa revoke ẹ.
Sí ẹ̀ṣẹ̀ tí citizen lè ṣẹ̀. Wọ́n ti revoke citizenship ẹ̀ nìyẹn tó bá fi lè deport ẹ. Wọn ò dẹ̀ lè ever deport citizen. Ìsára kó lọ ṣẹ̀wọ̀n yẹn kó tún jáde padà ní wàá lọ wàá face consequence ẹni.
They don't do that. Nǹkan tó máa ń ṣe nìyẹn.
Àfi tí wọ́n bá sá lọ fúnra ara ẹ tó fẹ́ ṣẹ̀wọ̀n, tó sá kò nínú ìlú yẹn, you go to go.
Ẹ wọ ẹ jà máa play kíní yẹn lọ.
Arrest. Then case yẹn máa lọ sọ́dọ̀ DPP. Meanwhile, ọlọ́pàá ń sọ fún àwọn èèyàn ìpè case kúrò lọ́dọ̀ àwọn o, ó ti wà lọ́dọ̀ DPP. In other words, Nigerian police actually said that
Àǹtí Kẹ́mi ò ṣe citizen. Tí Àǹtí Kẹ́mi bá jẹ́ citizen, Àǹtí Kẹ́mi á ti fi proud online, wọ́n á ti fi bùgà. Wọn kì í ṣe citizen of any other country except Nigeria citizen. Green pali ló wà lọ́wọ́ wọn, Nigeria logo tẹ́ṣin wà nù ẹ̀ tó gbẹ́ṣin dání.
Láti sin ẹ jẹ́ à move on jàre.
Ẹ́ kí lẹ wí?
Mo ní ẹ jẹ́ à move on, ẹ jẹ́ à drop ẹ jẹ́ à move on.
Ẹ bá wa power tap, ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́, gbogbo ilé, ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́.
Is now supposed to prosecute the case. Ṣó ti yẹ yín? Ó yẹ kí DPP prosecute case náà láwọn tálá arrest, enter arrest la máa try. Trial adébẹ̀rẹ̀. So trial will start. But we cannot go to the DPP.
Start a trial until we know what killed Mohbad. And we're in that stage where we can't find out what killed Mohbad because people are stalling this whole thing. For example, what did that judge say in September, the anniversary of Mohbad's death? People went to protest outside. Mr. Yomi Fabiyi took people out there, which was really kind of him, to keep giving the case more awareness. Nígbà tí wọ́n dé inquest ní ọjọ́ yẹn, judge ní òun máa fún àwọn tí ò wá wá sí court ní arrest warrants. Torí èèyàn púpọ̀ wá sí court lọ́jọ́ yẹn. Darosha wá, Prime Boy wá, Wùmí ò wá. So, in other words,
Ẹ̀yin comment yìí, she is a citizen.
Wọ́n ti sẹ́ wọ́n try láti distract yín ni ká má lè play kìíní yẹn. Ẹ ignore, ẹ ignore comment section.
She is not a citizen. Ṣọ́ máa ń deport to citizen ni? Ẹ̀yin náà lè ń jẹ́ kó máa búyàn pé èèyàn ò lọ́pọlọ. Ṣọ́ máa ń deport to citizen?
For the non-Yoruba speakers, the judge said she's going to order arrest warrants for whoever doesn't come to court after that September 12th hearing or 11th. Was it 11th? This is how it's done in America. If you don't come to court, there will be a court warrant, a bench warrant for you. She specifically said that. So when that court hearing came, it's like no one showed up. Darosha came, Prime Boy came. Prime Boy was always there, okay, because he has to clear his own name.
Ẹ̀hún náà ni mo sọ fún yín pé tó bá ti fi lè deport yàn, wọ́n ti withdraw citizenship onítọ̀hún nìyẹn. That is it.
The police defamed him. He must not let that go. Police defame Prime Boy. Ṣé mo bá tí mo mean by defame? Wọ́n borúkọ Prime Boy jẹ́. Wọ́n bà ayé ọmọ yẹn jẹ́. Ọmọ yẹn dẹ̀ try láti carve out life ẹ̀ padà. Because wọ́n mú as wanted kìnnìkan kìnnìkan. Wọ́n pín ní pé òun ló pa Mohbad. Kó ṣe kókó náà. Ṣé bọ́ọ̀ náà gbàgbé sí club àbí tó ti ṣe ayẹyẹ? Tí o bá ń ṣe Cubana Chief Priest, kò ní sí níbi tó wà at the right time. Wọ́n gbé báàgì ẹ̀ lọ, Mohbad, Wùmí, gbogbo wọn. Ó misride yẹn náà. Kò bá wọn délé. In other words, what I'm saying is that Prime Boy never even got to the house with them because they left him. They drove away accidentally. His bag was in the car and he wanted his bag. He wanted to come get the bag, but Wunmi won't let him come to the house because Wunmi had killed Mohbad. So everybody did not show up. Let me tell you who did not show up. Sam Larry did not show up. Naira Marley did not show up. The nurse did not show up. Wherever she is, Cotonou or Nigeria, she didn't show up. Wunmi didn't show up. People are not showing up. And this judge did not issue the bench warrants. Ibi tí wàhálà mi wà nìyẹn. Èyí tí wọ́n gbọ́dọ̀ rẹ̀, ibi tí wàhálà mi wà nìyẹn. Àwọn tí wọ́n bá ṣe wọ̀ bóyá òun máa arrest nǹkan kò arrest ẹnì kankan.
Ẹ bá
Kò sí arrest warrants. So because of that, everything is on a standstill. Meanwhile, Baba Mohbad ó hire public investigator, or he was trying to hire one. Wọ́n send gbogbo toxicology Mohbad tí wọ́n send lọ sí UK, I believe, or somewhere in Europe. Taiwo Odumosu, the lawyer that's handling Baba Mohbad, I don't know if he's still there now. Òun ló facilitate gbogbo eléyìí. So tí result tí wọ́n bá dé, wọ́n á compare multi-state. However, nǹkan tó release, body parent state ti release it is fake. Now state one, okay, we are finally going to release it láti October. Kí ló stop yín? But nǹkan tí Taiwo Odumosu sọ, lọ́ọ̀yà bàbá Mohbad, ní pé àwọn ọ̀rẹ́ nìkan tó lè investigate case from top to toe. Báwọn lọ sí areas of Nigeria, northern Nigeria o, north east towards that Borno, wọ́n lọ wá oríṣiríṣi investigators níbẹ̀. But all those investigators have the same thing to say. Wọ́n ní this case is manipulated and controlled by powerful forces táwọn fẹ́ get involved in. Imagine, you know those northern Nigerian private investigators, those ones that used to be in SARS, those really deep, deep police kind of detectives. They didn't want to take the case because they said there were powerful forces behind that case. They knew the powerful forces. I heard that one investigator said, "As hard as I am as an investigator, I love my family and I don't want anything to happen to me." Èyí tẹ̀ ń control Nàìjíríà, tẹ̀ ń control Wùmí, tí Wùmí pa Mohbad, ẹ̀ lè control it forever. Those things they cannot sit forever. Whatever you sow, you will reap. Ẹ kò pa Mohbad lásán, ẹ lè hide murderer. Everybody is scared, scared, scared. That's why no investigative journalist even touch this case.
Èmi tí mo tọ̀ tẹ̀, mo flee Nàìjíríà torí case ọ̀rọ̀ mọ̀ ní tó lọ ń leak number mi, phone number, tó ń threaten mi gbogbo ẹ̀. I left Nigeria for the people. Ṣe ẹ ti gbádùn Nàìjíríà ń sìn? It's not in shambles. Ṣe ti gbádùn? Ṣe ti lọ róúnjẹ lẹ́nìí? Ẹ ti ra bag of rice, bag of beans. Nigeria is not in shambles. Èmi ló kàn ń parọ́ ni now. So ẹ lọ enjoy ara yín. All you know is sitting on social media abusing people, abusing Kemi, abusing everybody. Kí ló mú Kàrímọ́ sọ lórí live wípé wọ́n ti pè ọlọ́pàá heavily, wípé Wùmí àti Darusha ti pè ọlọ́pàá heavily? Kí ló mú sọ?
Heavily.
In every nonsense there's sense. Ṣé bí nǹkan tó yẹ pé nonsense nìyẹn? Èèyàn náà ní bẹ́ẹ̀ ṣe bí sense nìyẹn. Judicial terrorism. I was just talking about that. And the way they're treating Nnamdi Kanu in the prison. At the end of the day, is it not judicial terrorism? An inquest judge cannot even issue arrest warrants for people to come to court. The nurse didn't bother because the nurse knows the truth that Mohbad was already dead before she got there. People are crying outside. The neighbors of that house told me this. Two neighbors I interviewed secretly. So she just went there for nothing. Òun ló dẹ̀ implicate Ìyábọ̀ tó ní Ìyábọ̀ Òjó was there. Wọ́n pè é, wọ́n ṣe gbogbo ẹ̀. Hey!
Àǹtí Mary, star mi dà.
Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa gbé case o.
Àǹtí Mary, ẹ dà mí nù láti jọjọ yìí, mo ti rí yín, star mi dà.
Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa gbé case o. Mi ò mọ wọn ní Wùmí sí lórí fẹ́lẹ̀ and everything. At the end of the day, I don't care. That's not my problem. My problem is that she needs to be arrested. And this case needs to go to the DPP and prosecuted. And this inquest needs to come. Inquest is just a way to slow up stuff. Mr. Ayila Atiku, DCP Ayila Atiku, he took a lot of that case to the grave. But one thing I can say is that ó ti sọ nínú email, Kemi Olunloyo is possibly the best investigative journalist in this country. She has solved the case. November 38, 2023, one year ago. Mohbad, kọ́lá ń fọ̀rùn kẹ́, body ẹ̀ ló wà mọ́ṣúárì, ó ti dókè. Kọ́lá ń fọ̀rùn kẹ́, bàbá Mohbad, ẹ bá mi accept condolences Mohbad once again. Okay, VDM sọ pé case Mohbad ti parí, ó ti ṣe tán, ó lọ hang around pẹ̀lú àwọn Naira Marley àti Zinoleesky àbí nǹkan. Normally, I would say this, you shouldn't hang around with anyone that's involved in that case. Okay, pictures tell a thousand words. Tó bá ya fọ́tò pẹ̀lú èèyàn burúkú, wọ́n á ní ọ̀rẹ́ ẹ̀ ni. So I don't think VDM should have gone to hang out with the Marlians yet, because he did a lot of what they call discovery on that case as well as me. DNA ò tí ì wọlé fọmọ Wùmí.
Ẹ gbọ́.
Ọ̀rọ̀ ọmọ ló fàjà o, àtọ̀rọ̀ Canada. Ẹ jọ̀ọ́ o, ẹ má gbàgbé pé Mohbad bẹ́ Pọ̀lọ́ kó bá òun file asylum, kó ń dúró ní UK o. Nǹkan kan ń ba Mohbad lẹ́rù ni o. Wọ́n fẹ́ pa Mohbad ní Nàìjíríà and he knew, and he was trying to stay in the UK during that concert. Èmi ti sọ tèmi o. Kọ́lọ́ ń fọ̀rùn kẹ́ Mohbad.
Ó tiẹ̀ wá mọ̀ kò dúró ń gbà yẹn.
I'll talk when I need to talk.
Tọ, àǹtí Kẹ́mi tó ti jápa o.
Dr. Kemi Lawrence, investigate.
Ó ti tó, ó ti tó jàre, ó yẹ sọ̀rọ̀. Àwọn ọmọ mi ṣíjú.
Ẹ káàsán bẹ́ẹ̀ o, ẹ kú iṣẹ́ takuntakun o, mo kí gbogbo ilé o. Orúkọ Jésù, Ọlọ́run adúró tì wá o. Àní ṣe lé ìgbẹ̀bí lórúkọ Jésù.
Àwọn màmí kọ sí ìrà.
Àní ráburú, aburú ò ní ṣẹlẹ̀ sí kọ̀ọ̀kan wa lórúkọ Jésù. Wàhálà wa ọ̀dẹ̀ ní já sásán lórí Mohbad. Ọlọ́run á fún un nídàájọ́ òdodo lórúkọ Jésù. Nǹkan tí mo kàn ní sọ ni pé mo kàn fẹ́ pàkíyèsí wa padà sọ́dọ̀ ìyá ọba yẹn ńgbà tó fẹ́ voice note ẹ̀ tó jáde ńgbà yẹn, pé ńgbà tí Dr. Kẹ́mi ń sìn sọ pé àwọn alágbára bíi mẹ́rin kan ló lágbára bẹ̀. Tá a bá rántí voice note yẹn, ó sọ níbì kan nínú ẹ̀ pé wọ́n ti gba bàbá nígbà òjò, pé bàbá dẹ̀ gbúdọ̀ gbà wọn nígbà ẹ̀rùn, pé àwọn náà gbé bàbá wọlé, ọmọ bàbá ni àwọn, pé so nǹkan tá à ń ṣèwádìí ẹ̀ yẹn, pé nǹkan tó jìn gan-an tá a lè rí ìdí ẹ̀ ni. So yẹn ni mo ní kí n tún pàkíyèsí wá sí pé gẹ́gẹ́ bí woman yẹn ṣe sọ, àwọn alágbára tó wà nídìí ẹ̀ yẹn kò ń ṣe àwọn tán di òpó ìlú yẹn mú ni bẹ̀t ju gbogbo ẹ̀ lọ, alágbára yóò lè tágbára Ọlọ́run. So gbogbo agbára wọn yẹn náà lọ́lọ́run máa sọ di asán. Ìdájọ́ òdodo máa wá. Bá ṣe rí wọn ò ṣe bò yìí náà ló ṣe máa tú, torí kò sí èyí tán ṣe inú ẹ̀ tó bò.
Wọ́n ṣe ń bò ló lọ́lọ́run ń tú síta. So Ọlọ́run á fún wa ṣe lágbára Ọlọ́run, ànírà burú. Ó ti sọ ó náwọn làwọn gbé wọlé pọ́mọ ẹ̀ làwọn pé nǹkan tá à ń ṣèwádìí ẹ̀ yẹn, nǹkan tó jì ní bó ti àwọn ti gbà á nígbà òjò, ó gbúdọ̀ gbà wọ́n nígbà ẹ̀rùn.